Òmìnira tó wá lọ́dọ̀ Jésù, òmìnira tòótọ́ ni. Òmìnira tó bá sì jẹ́ wípé nígbà tó bá tún yá, kò tún ní kò àtún bára wa lábẹ́ èdè yẹn, a jẹ́ pé kì í sòmìnira tòótọ́ nìyẹn. Àbí ní ìsìn kí wọ́n sọ pé èèyàn dá èèyàn nídè kúrò nínú ẹ̀wọ̀n tó wà, kó tó wá dọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n tó wá gbé kí wọ́n tún sọ sẹ́wọ̀n, ìyẹn òun sòmìnira tòótọ́. Nítorí náà òmìnira tó tọ́jọ́, òmìnira tó tẹ̀síwájú ńlá ń pè ní òmìnira tòótọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ yín lórí ayé wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa, a dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tí a ní láti gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ńláǹlà leléyìí. A gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa létí ẹ̀mí, ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó gbòòrò lọ́kàn wa, kó kalẹ̀ lọ́kàn wa. Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ fún wa ní okun àti agbára láti rìn nínú ọ̀nà náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, a wà nínú ìwé Mátíù orí 12. Ní báyìí ẹ jẹ́ á ka ẹsẹ̀ 43 títí dé 45, yẹn ni ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 45, yẹn ni Matthew 13. Ẹ jẹ́ á lọ síbẹ̀, ìwé Matthew orí 13, Matthew orí 13, láti ìyẹn ni Matthew 12, Matthew 12, Matthew 12 láti ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 45. Ẹ jẹ́ á kà á. Jésù ló ń sọ̀rọ̀ mi báyìí. Jésù ní pé nígbà tí ẹ̀mí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi, kì í sì rí. Nígbà náà ni ó wí pé, èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé, ó bá ó ṣófo, a gbá a mọ́, a sì ṣe é lé ọ̀ṣọ́. Nígbà náà ni ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn pẹ̀lú ara rẹ̀ tí ó burú ju ohun tìkára rẹ̀ lọ. Wọ́n sì bọ́ sínú rẹ̀, wọ́n sì ń gbé ibẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí fún ìran búburú yìí pẹ̀lú. Hallelujah. Jésù níbí báyìí, ó ń fi ọ̀rọ̀ pé èèyàn ní ẹ̀mí èṣù, ó fi ń ṣàpèjúwe ẹ̀kọ́ kan tó ṣe pàtàkì fún ìhùwàsí ìwà gẹ́gẹ́ bí onígbàgbọ́. A mọ̀ wípé tá a bá sọ pé èèyàn lẹ́mìí èṣù, onígbàgbọ́ kò ń ṣe tá a lè ṣàpèjúwe pé irú ẹni bẹ́ẹ̀ lẹ́mìí èṣù, nítorí pé onígbàgbọ́ ní ẹ̀mí Ọlọ́run. Èèyàn sì lè lẹ́mìí Ọlọ́run kó tún lẹ́mìí èṣù bákan náà, torí pé inú ọkàn rẹ̀ kan náà lẹ̀mí Ọlọ́run ń gbé. Ká tó wá sọ pé ẹ̀mí èṣù náà tún ń gbé inú ọkàn yẹn, a ó rí i pé kò ń ṣe nǹkan tí ó ṣeé ṣe. Nítorí náà èèyàn ò lè ní ẹ̀mí Ọlọ́run kó lẹ́mìí èṣù, kó jẹ́ onígbàgbọ́ kó sì ní ẹ̀mí èṣù. Sáwà sọ wípé nítorí pé onígbàgbọ́ ò lè ní ẹ̀mí èṣù, nítorí náà a jẹ́ wípé ibi tí Jésù ń sọ yìí, a jẹ́ pé kò ń ṣàwà ló ń bá wí, tàbí pé kò sí ẹ̀kọ́ tá a lè kọ́ ńbẹ̀ nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ wà ńbẹ̀ tá a lè kọ́ lára nǹkan tí Jésù ń sọ yìí, nítorí pé a lè fi àwọn ìhùwàsí burúkú, àwọn ìwà burúkú tó jẹ́ wípé a fẹ́ ṣẹ́gun wọn, a lè fi ṣàpèjúwe tàbí ká fi rọ́pò ẹ̀mí èṣù tí Jésù Kristi ń sọ ńbẹ̀ yẹn. Nítorí náà nǹkan tí Jésù wá sọ nípa ẹ̀mí èṣù tó lọ tó tó padà wá, a lè fi ṣàlàyé bí àwọn ìwà yẹn bí wọ́n ṣe máa ń rí àti nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ lè má fi ní ìṣẹ́gun tí wọ́n fẹ́ lórí wọn, tàbí kí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́gun ṣùgbọ́n kí ìṣẹ́gun yẹn ó má tọ́jọ́. Kí ni àwọn nǹkan tó máa ń fà á? Ẹ já wò dáadáa. Jésù Kristi nínú ìtàn yẹn ó sọ, ó ní pé tí ẹ̀mí àìmọ́ bá jáde, ẹ wò lẹ́ẹ̀kan sí, ó ní a máa rìn káàkiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi kì í sì rí. Ìyẹn ni pé wọ́n ì sinmi. Wọ́n tí wọn ò bá sinmi, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ó padà síbi tí wọ́n ti jáde. Ó ní pé nígbà náà ni ó wí pé èmi ó padà lọ sí ilé mi. Fún ẹ̀mí àìmọ́ yẹn láti lè pe ibi tó ti jáde ní ilé rẹ̀, a jẹ́ pé ó ti pẹ́ ń bẹ̀ nìyẹn. Sẹ́yìn pé ibi téèyàn bá wá gẹ́gẹ́ bí àjèjì, èèyàn ń pe bẹ̀ lé, a jẹ́ pé bẹ́ẹ̀ ló ń gbé nìyẹn. Nítorí náà mo sọ pé tá a bá fi Àwọn ìwà búburú rọ́pò ẹ̀mí àìmọ́ tí Jésù Kristi ń sọ níbi abala yìí. Àwọn jẹ́ pé àwọn ìwà kan náà wà tó jẹ́ wípé wọ́n jẹ́ ìwà búburú, wọ́n jẹ́ nǹkan táwa náà mọ̀ pọ̀ Ọlọ́run ò fẹ́, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé ó tako ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti jẹ gàba lórí ọkàn wa, wọ́n ti finú ilé wa ṣe ibùgbé inú ọkàn wa, wọ́n ti sọ di ilé débi wípé wọ́n ti lágbára lórí ọkàn wa, a lè dédé lé wọn jáde. Tá a bá tiẹ̀ pinnu, tá a bá sorí kunkun wípé a ìwà yìí mi ò ní hù mọ́, irọ́ ni. Nígbà tí ó bá fi yá tàbí tí ìdánwò tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn tí ó bá fi yọjú, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Á bára wa nú ẹ̀. A lè wá hùwà yẹn tán kó dùn wá, ká máa tiẹ̀ máa sọ fọ́lọ́run wípé Olúwa dáríjì mi, látòní lọ mi ò tún hùwà yìí mọ́. Ọlọ́run gan mọ̀ kí bá a ṣe ń sọ, torí pa àti ìlànfààní láti tún hu irú ìwà yẹn ni. Nígbà tó bá yá, á tún hù. Ìdí ẹ̀ kò ń ṣe wípé torí pa àfẹ́ ṣẹ́mi kò jẹ́ máa pé nǹkan ní ìdè. Ìtumọ̀ ìdè ó ní wípé kò ní í ṣe pẹ̀lú ìfẹ́ ẹni tí a dè. Ẹni tá a bá dè, bó ti wulẹ̀ kẹ́ni yẹn fẹ́ gba ìtúsílẹ̀ tó, kò sí nínú agbára rẹ̀ láti tú ara ẹ̀ sílẹ̀. Ṣẹ́mi gbígbà téèyàn bá wà nínú ẹ̀wọ̀n ni, téèyàn bá wà nínú túbú nínú ẹ̀wọ̀n, ẹ bi àwọn tó wà lẹ́wọ̀n léèrè bóyá wọ́n fẹ́ wà ńbẹ̀. Gbogbo wọn ni ó sọ fún yín pé àwọn ò fẹ́ wà ńbẹ̀, kò ń ṣe ibi táwọn fẹ́ wà nìyẹn. Tí wọ́n bá ní, tó bá tiẹ̀ ní àǹfààní kékeré báyìí láti rí i pé àwọn kúrò nínú ẹ̀wọ̀n yẹn, kí ni wọ́n ṣe? Gbogbo wọn ó rọ̀ jáde, wọ́n ó sá lọ. Kéèyàn kan lọ sílẹ̀kùn rẹ̀ sílẹ̀, kó sí géètì ibẹ̀ sílẹ̀, gbogbo wọn ó sá jáde ni wọ́n sì sá lọ kúrò ńbẹ̀, nítorí pé ìfẹ́ tó gbóná lọ́kàn wọn ò ní láti gba òmìnira kúrò nínú ìdè tí wọ́n wà yẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìdè tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí rí. Kò ń ṣe pé èèyàn ò nífẹ̀ẹ́ láti bọ́ lọ́wọ́ wọn. Ẹlòmíín wà tó bá yẹ pé tó bá mọ̀ wá tá a wà nínú irú ìdè bẹ́ẹ̀, ó lè rí wa gẹ́gẹ́ bí èèyàn búburú wípé ah, ó ti lè mẹ́ẹ̀ jù, o ò sáfẹ́ bọ́ lọ́wọ́ kinní yìí, o ò sáfẹ́ gbára ẹ lọ́wọ́ kinní yìí. Kì í ṣe bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìdè làwọn nǹkan yẹn. Ṣùgbọ́n Jésù wá sọ wípé tá a bá tiẹ̀ bọ́ lọ́wọ́ àwọn ìdè yẹn, ìdè tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí, irú àwọn ìwà búburú báyẹn, ó sọ nǹkan tó jẹ́ wípé a ó ṣe débi wípé òmìnira tá a gbà yẹn yóò tọ́jọ́. Sẹ́yìn pé Jésù sọ fún wa, tá bá ka, ẹ jẹ́ fọwọ́ síbẹ̀ yẹn, ká ka ìwé Jòhánù orí 8. Jòhánù orí 8, ẹ já wo Jòhánù orí 8, ẹsẹ̀ 36 yẹn ní ẹsẹ̀ 36, ẹsẹ̀ 36. Ó ní nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Nítorí náà òmìnira tó wá lọ́dọ̀ Jésù, òmìnira tòótọ́ ni. Òmìnira tó bá sì jẹ́ wípé nígbà tó bá tún yá kò tún ní kò àtúnbára wa lábẹ́ èdè yẹn, a jẹ́ pé kì í sòmìnira tòótọ́ nìyẹn. Àbí ní ìsìn kí wọ́n sọ pé èèyàn dá èèyàn nídè kúrò nínú ẹ̀wọ̀n tó wà, kó tó wá dọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n tó wá gbé kí wọ́n tún sọ sẹ́wọ̀n, ìyẹn òun sòmìnira tòótọ́. Nítorí náà òmìnira tó tọ́jọ́, òmìnira tó tẹ̀síwájú ńlá ń pè ní òmìnira tòótọ́. Tá bá wá padà sí ibi tí a ti ń bọ̀ yẹn, sẹ́yìn pé Jésù sọ fún wa báyìí pé a ó gba òmìnira tòótọ́, ó wá ṣàlàyé bí òmìnira yẹn ó ṣe jẹ́ òmìnira tòótọ́. Ẹ jẹ́ ká lọ wò ó, ẹ jẹ́ á tó padà síbẹ̀. Ìwé Matthew tá a ti ń bọ̀ yẹn, Matthew orí 12 yẹn, ìní ká padà sí. Ẹ jẹ́ padà sí Matthew orí 12 yẹn. Ẹ wá wo ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 44. Ó ní nígbà náà ni ó wí pé èmi ó padà lọ sí ilé mi níbi tí mo ti gbé jáde wá. Nígbà tí ó sì dé, ó ní ẹ̀mí àìmọ́ yẹn ni ó á padà wá wo ilé rẹ̀ ibi tó ti jáde wá. Ó ní pé nígbà tí ó sì dé ibẹ̀, ó bá ó ṣófo. Ṣe rí ọ̀rọ̀ ó ṣófo yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé ẹ̀mí àìmọ́ yẹn débẹ̀, ó rí i pé ah, ibi tí mo jáde leléyìí, ó ṣófo. Kí ló dé tí Jésù sọ wípé ẹ̀mí yẹn bá ó ṣófo? Ìyẹn ni pé nígbà tí ẹ̀mí yẹn padà dé, ó retí pé nǹkan míì ó ti máa gbé bẹ̀. Ṣùgbọ́n nígbà tó rí tó débẹ̀, ó rí pé kò sí nǹkan kan tó ń gbé bẹ̀. Ah, ẹ̀mí kankan ò gbé bẹ̀. Dípò kó sáré wọlé, ó ní pé rárá, jẹ́ kí n fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ bá yé ẹni ìjẹ́ ẹni tí mo jáde láti inú ẹ̀yìn. Kò wá wọlé. Ó wá lọ pe àwọn ẹ̀mí méje mìíràn tó lágbára jùlọ. Ṣé ẹ mọ̀ wípé Tó bá yẹ pé agbára kan wà tó jẹ́ pé wọ́n fi lé òun jáde tẹ́lẹ̀, agbára yẹn gbọ́dọ̀ wà ní ìlọ́po méje báyìí kí wọ́n tó wá lè lè jáde, nítorí pé wọ́n ti wá pọ̀ sí ìlọ́po méje irú ẹ̀mí bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tí Bíbélì sọ. Ó ní wípé nígbà náà, yẹn ní ẹsẹ̀ 45, ó ní nígbà náà ni ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn pẹ̀lú ara rẹ̀ tí ó burú ju ohun tìkára rẹ̀ lọ. Àwọn ẹ̀mí tó burú yẹn ni pé tí a bá gba òmìnira kúrò lọ́wọ́ àwọn ìhùwàsí burúkú kan, tá a bá dúró ṣinṣin nínú òmìnira yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé ìgbà tí ìdè yẹn bá padà dé, yóò tún wá burú ju bó ṣe rí tẹ́lẹ̀ lọ. Yóò burú ju bó nǹkan tó jẹ́ wípé àti wá bọ́ nínú ẹ̀ yóò wá di wàhálà, yóò di ìṣòro mọ́ wa lọ́wọ́. Nítorí náà, ojúṣe ẹni tó bá ti bọ́ nínú nǹkan, bóyá ti ẹ̀ bọ́ nínú ẹ̀ fún bí ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3, oṣù 7, oṣù 5, oṣù 7 ni, a gbọ́dọ̀ rí pé ojúṣe kìíní tá a ní òun ni wípé a gbọ́dọ̀ dúró ṣinṣin nínú òmìnira yẹn. Jésù ló sọ, Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Bíbélì sọ pé ó ní pé ẹ dúró ṣinṣin nínú ẹ. Tẹ́ bá fọwọ́ sí ibi báyìí, ẹ jẹ́ á lọ sínú ìwé Gàlátíà. Ẹ jẹ́ á wo ìwé Gàlátíà orí 5 láti ẹsẹ̀ 1. Ó ní nítorí náà ẹ dúró ṣinṣin nínú òmìnira náà èyí tí Kristi ti sọ wá di òmìnira, kí a má sì ṣe tún fi ọrùn bọ àjàgà ẹrú mọ́. Ó ní wípé ká dúró ṣinṣin nínú òmìnira yẹn, ká má fọrùn bọ àjàgà ẹrú mọ́. Ìyẹn ni wípé tá a bá dúró ṣinṣin, kí ni nǹkan tí yóò sọ? Àjàgà yẹn sì wà ń bẹ̀. Pé a sí lábẹ́ àjàgà yẹn kò sọ wípé àní ní àǹfààní láti padà sábẹ́ àjàgà yẹn. Tá a bá sì wá padà sábẹ́ àjàgà yẹn, kí ni yóò ṣẹlẹ̀? Àjàgà yẹn wá le sí i, tó jẹ́ wípé a ó tún wá nílò agbára tá a lò tẹ́lẹ̀ ní ìlọ́po méje láti bọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi tó ń sọ nípa ẹni yìí, tó ń fẹ́ ẹni yìí ṣàpèjúwe, ẹ wo nǹkan tí Jésù Kristi sọ, tó nǹkan kan wà níbẹ̀ tó yẹ tó tún jẹ́ ká ṣàkíyèsí. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ 44, ó ní nígbà náà ni ó wí pé èmi ó padà lọ sí ilé mi níbi tí èmi ti gbé jáde wá. Nígbà tí ó sì dé, ó bá ó ṣófo, a gbá a mọ́, a sì ṣe é ní ọ̀ṣọ́. Ṣẹ̀rí báyẹn, ó ní ó bá ó ṣófo. Ìyẹn ni pé téèyàn bá ti gba òmìnira kúrò lọ́wọ́ nǹkan kan, ó gbọ́dọ̀ fi nǹkan míì rọ́pò rẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó gbọ́dọ̀ fi nǹkan míì rọ́pò ìhùwàsí yẹn. Tí ò bá fi nǹkan míì rọ́pò rẹ̀, bó pẹ́ bóyá yóò sì padà sábẹ́ àjàgà yẹn. Nítorí náà, téèyàn bá gba òmìnira kúrò lọ́wọ́ ìhùwàsí búburú, kí lèèyàn wá fi rọ́pò rẹ̀? Yóò fi ọ̀rọ̀ Ọlọ́run kún ibẹ̀. Yóò jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tó wà ní sàkáání òun kò ní jẹ́ àwọn nǹkan tí ó tún fa òun tàbí ọkàn rẹ̀ wá sínú àwọn àjàgà tá à ń sọ yìí. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè wọ́n ní addictions. Nínú èdè Yorùbá, àwọn ìhùwàsí tó di bárakú, tó ti jàrábà wa, tó di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Irú àwọn nǹkan yẹn là ń sọ. Tí èèyàn bá ti bọ́ lọ́wọ́ wọn, bóyá fún ìgbà díẹ̀ kan tàbí, èèyàn gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run rọ́pò ẹ̀. Torí pé tí àǹfààní bá dé láti ṣe àwọn nǹkan yẹn, ṣùgbọ́n tó yẹ pé kò bá ọ̀rọ̀ Ọlọ́run nu, kò rí pé kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó ti rinlẹ̀ sí, kí ọkàn wa kó ti dúró dáadáa, àti pé kí ìgbàgbọ́ wa kó ti lágbára sí i. Nígbà tó bá yá, tí àwọn ìjì àwọn nǹkan yẹn bá dé, èèyàn ó padà sínú ẹ̀ ni. Àní padà sẹ́yìn lórúkọ Jésù. Nítorí náà ni mo fi ń rọ̀ wá wípé ká ṣàkíyèsí sí nǹkan tí Jésù Kristi sọ yín báyìí pé inú ọkàn wa ò gbọdọ̀ ṣófo. Tó bá ṣófo, nǹkan míì tá a fẹ́ ni yóò wọnú ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.